Ẹ káàbọ̀ padà sórí ètò Miliki Express. Èèyàn mi kan ló ń sọ nínú ilé àgọ́dọ̀, wọ́n ní is the purpose of God for you to go to prison. Ẹ dákun jàre, ẹ̀yin ará ilé, ṣé purpose Ọlọ́run ní ká lọ sí prison? Rárá, it's not the purpose of God for us to go to the prison, except tẹ́pẹ́ Ọlọ́run fẹ́ ká lọ ṣe nǹkan, ká lọ jèrè ọkàn, àbí ó fẹ́ ti ibẹ̀ jèrè ọkàn wa ló máa jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Ó ní ah, lọ́mọ kìnìún máa ṣe aláìní, ṣùgbọ́n gbogbo àwọn tá a bá fẹ́ Ọlọ́run ìpè àti májẹ̀mú, a kì yóò ṣe aláìní ohun tó dáa. Ẹ wò ó, mo fẹ́ Ọlọ́run ní tèmi, ṣùgbọ́n mi ṣe aláìní anything good in my life. Ẹ yára lé, mo fi wákàtí àtẹ̀wọ̀ pé gbogbo àwọn ènìyàn tó ń wà ń bẹ̀, gbogbo àwọn tá a pàdé ní hospital, General Hospital ní Èbúté Mẹ́ta, tán kí mi ní ọjọ́ náà, tán mọ̀ nípa case, tán wà ń bẹ̀ lọ́gọ́ tí mo gbé ọmọ yẹn, white shirt pẹ̀lú jeans trouser ni mo wọ̀ ní ọjọ́ náà, tán wà ń bẹ̀ lọ́jọ́ yẹn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ pàdé mi ní court yẹn lọ́jọ́ tá à ń wí. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn èèyàn mi tán wà ń bẹ̀, gbogbo àwọn area boys tán wà ń bẹ̀, gbogbo wọn náà èèyàn mi náà ni wọ́n tán wà ń bẹ̀ lọ́jọ́ yẹn, àtàwọn tán area o, àtàwọn tọ́lọ́pàá o, àtàwọn tán ọlọ́pàá o. Ẹ jọ̀ọ́, tẹ́ bá wà ń bẹ̀, tẹ́tẹ̀ ń wò mí ní wákàtí ọ̀tí ọ̀wẹ́, ẹ pàdé mi ní 25th of this month ní court 8 ní Èbúté Mẹ́ta. Kẹjẹ́ ká jọ dá sí ọ̀rọ̀ yìí, kẹ́ má yẹ kán fìyà jẹ aláìṣẹ̀. Ọ̀run á dá sí ọ̀rọ̀ gbogbo yín o, ọ̀run á dá sí ọ̀rọ̀ ayé tèmi náà. Ọlọ́run ò dẹ̀ ní fi wá sílẹ̀, ojú òní tì wá o, ọkàn wa balẹ̀ ní gbogbo ibi tá a bá ròkùnrin sí, Ọlọ́run á máa ṣe fún wa. Gbogbo èèyàn ara lé, pẹ̀lú ìdùnnú àti ọ̀yàyà, mo fẹ́ welcome my guest gangan lórí ètò Miliki Express lẹ́ni, àlejò mi. Ẹ kú dédé àsìkò, ẹ bá mi káwọn ará lé.
Gbogbo ojú tó wò wá ní ilé yóò dáa fún yín.
Àmín Jésù Kristi.
Ẹ ò ní wọnú ibojì àjẹ́.
Àmín Jésù Kristi.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ̀yin náà mọ̀ wò mí pé mo ṣe àmín yẹn, mo ṣe kíkan kíkan, mo ṣe bí ọmọ CAC. Ah, mi gbẹ́dọ̀ wọ́n lúbọ̀jì àjẹ́, ẹ̀yin náà ẹ̀ ò ní wọ̀. Ẹ jọ sáà, kí ló orúkọ yín?
Orúkọ mi ni Wòlíì Ṣẹ́gun Oyèkàn.
Ọmọ bíbí ìlú wo ni?
Mo jẹ́ ọmọ bíbí ìlú Abẹ́òkúta.
Wow, ó yẹ kí wọ́n lẹ́gbàá.
Ẹ kú àsìkò yìí dédé wẹ́ o, yóò dáa fún gbogbo wa o.
Àmín o. Wow, èmi rò pé àwọn Ẹ̀gbá abroad lẹ́yìn ni olóyè kí n mú kàn jù sí yín, mo rò pé ẹ̀ fọ́nbù ni.
Àyọ̀rọ̀, mo mọlé adẹ̀gbẹ́kọ̀ dàgbà.
Ah, tó yóò dáa fún yín.
Àmín.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, báwo ni iṣẹ́ ìránṣẹ́, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Kò sí ìrìn àjò tó ò ní ìbẹ̀rẹ̀. Iṣẹ́ ìránṣẹ́ ìpè ńlá ni. Ṣùgbọ́n màá kàn yan ní ṣókí. Kí Ọlọ́run tó pè mí, ẹ má bínú pé màá lo èdè Gẹ̀ẹ́sì díẹ̀. I have so much passion for education to any level. But God said that is not the way. So therefore, I have to obey the regulations of God.
Ẹ wà lé nísìn, ẹ wà wálé nísìn, ẹ wà lé, ẹ wà lé.
Màá gbìyànjú.
Ẹ wà lé nísìn.
Mo jẹ́ ẹni tó fẹ́ràn ìwé lọ́pọ̀lọpọ̀ dé ìkórè tàbí tí wọ́n bá lè kà á dé. Ṣùgbọ́n Olúwa sọ yí pé kì í ṣe ọ̀nà, pé iṣẹ́ òun lòun fẹ́ kí n ṣe. Mo sì gbọ́ràn sí ìpè láti ṣe iṣẹ́ náà.
Olúwa ṣeun. Báwo ni ìpè yẹn gangan gan, báwo ló ṣe wáyé?
Ẹ ṣé. Mo ní iléèwé ńlá. Mo kọ̀ rí pé ó di ọjọ́ kan, gbogbo àwọn ọmọléèwé wọn ò wá. Gbogbo àwọn classroom eṣinṣin ló kún bẹ̀. Irú kí leléyìí? Mo sáré lọ tọ̀ wòlíì bàbá wa lọ́nà Olúwa, wọ́n ti sùn Olúwa báyìí. Bí ṣe déwájú wọn, ohun tí ọkàn mi fẹ́ ọ̀tọ̀, ohun Olúwa ló sọ fún mi. Wọ́n ní wọ́n ọmọ yìí gbọ́ o, ìránṣẹ́ Ọlọ́run alààyè ni ọ́. Èmi náà ti ń rí ìrírí ẹ̀. Bàbá ẹ̀ wá ní kí n lọ gbàdúrà lórí òkè ní ọdún yìí. Bí mo ṣe ń gorí òkè yìí lọ, ó kù díẹ̀ kí n dókè pátápátá. Àwọn tí máa pàdé lọ́nà, ọba dọ̀bálẹ̀ fún mi. Wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo. Ihun tó wà lọ́kàn mi nígbà yẹn ni pé màá fi yín gègùn, màá fi yín ṣépè. Mo fẹ́ káyè mi ó fọhùn, mo fẹ́ káyè mi ó yí padà. Ní ṣókí, bí iṣẹ́ àṣebẹ̀rẹ̀ ìpè yẹn nìyẹn títí di òní.
Ó ti tó bí ọdún mélòó yìí sà?
Á ti máa wọ bí 16 years.
Like seriously, sir?
Bẹ́ẹ̀ ni sà.
16 ọdún 4.
16.
Wow.
I have no other profession added to it. A full time ministry.
Kí ni àwọn ìdojúkọ tẹ́ ti bá pàdé nídìí iṣẹ́ yìí?
Kò sí ìrìn àjò téèyàn máa là kọjá tó ní ìdojúkọ. Kò sì sẹ́ni tó máa gùnkè láyé tó ní ní àtakò tàbí ẹni tá fẹ́ jábọ́. Mo wí lórúkọ Olúwa, ibi ògo tẹ́ ń lọ láyé, pósí ayé ò ní mú yín bọ́.
Àmín Jésù Kristi.
Ẹni bá dúró lọ́nà pé wọ́n á fi yín bọrí, ikú àpádànù.
Àmín Jésù Kristi.
Àwọn ìdojúkọ pọ̀, ṣùgbọ́n màá sọ ìkan pàtàkì fún gbogbo àwọn ẹni ìpè tó bá ń gbọ́ mi láti múra yí pé irọ́ láyé pa, màá débi tí mò ń lọ.
Màá débi tí mò ń lọ o.
Àtẹni tó ní ìpè náà, gbogbo ala níbi tá à ń lọ láyé. Mo rántí ní ọjọ́ yìí, èmi àti arákùnrin kan a lọ gbàdúrà ní orí òkè. Arákùnrin rọ abo Olúwa, ó ní ìṣòro tó ní agbára, ó sì jẹ́jẹ́ wípé tí Ọlọ́run bá lè ṣe ogun yìí, òun á ṣe ohun ńlá fún mi. Adórí òkè, mo gba bíríbírí ọjọ́ 7. Arákùnrin wà lórí àpáta, níṣe ló ń sùn, nítorí pé mo fẹ́ gbà nǹkan kan ní ọwọ́ rẹ̀, ó ti ṣèlérí. Ó wá mú kí ọkàn mi le láti gbà wá tàdúrà lórí ẹ̀. Nígbà tí a sì parí, ohùn Olúwa jáde pé.